Tonight, President Buhari presided over sixth virtual FEC meeting. Federal Medical Center, Abeokuta partner security agencies to protect staff, patients. Federal Road Safety Corps to sanction erring staff in viral video. Good evening and welcome to Channel 12 News on NTA Abeokuta. My name is Adeniyi Taiwo. Many thanks for joining us. A meeting of Nigeria's highest policy decision-making body, the Federal Executive Council, has been convened. President Muhammadu Buhari presided over the meeting, held virtually for the sixth time in conformity with the COVID-19 social distancing guidelines. Alongside the President in council chambers are Vice President Yemi Osinbajo, Secretary to the Government of the Federation, Chief of Staff to the President, the National Security Advisor, and 11 ministers. Other members of the council participated in the meeting online from their operational bases across the nation's capital, Abuja. Several memoranda from ministries, departments, and agencies were considered for possible approval in furtherance of the next level agenda. Some ministers also presented their scorecards to the council as part of efforts to ascertain the level of execution of various presidential mandate areas. State House correspondent Adamu Sambo reports that a moment of silence was observed in honor of the late member of the council, Alhaji Inuwa Abdulkadir, former national vice chairman of the governing APC. And back home in the state, the Federal Medical Center, Idi-Aba, Abeokuta, says it will continue to partner relevant organizations, including security agencies, to further take the center to greater heights. Medical Director of the hospital, Professor Adewale Musa Olomu, stated this when he hosted top officers of some security agencies. Akim Jimoh's report is presented from our studio.
Insecurity has before now been a major challenge facing the management of Federal Medical Center Idi-Aba, Abeokuta, coupled with improper handling of accident victims by traffic regulation officers while on transit to the center. It is for these reasons that the management of the center is charting a new course on how to address these constraints. The meeting between FMC and the newly posted Ogun State Sector Commander FRSC Ahmed Umar on one hand, and the new Assistant Commissioner of Police Ogun State, who is also the commanding officer Mopo 16 Okelewo Siraju Malumfashi on the other hand, is a right step in the right direction. Sector Commander Umar and ACP Malumfashi promised a renewed collaboration between the two agencies and FMC. In his reaction, the medical director of FMC, Professor Adewale Musa Olomu, foresee a lot of prospects in the relationship.
Security has been a major problem in FMC. Only last week, we caught somebody who wanted to kidnap one of our children from a pediatric ward. Again, some 1 month ago, in our delivery room, somebody was trying to kidnap a newly born baby. So we record these thefts, kidnapping cases in our center every day, and it is necessary to partner with the police. Presently, we are erecting a police post in FMC, and this is one of the measures we are taking to ensure that we ensure security of our properties, of our lives, of our workers that are working on daily basis. Even we know some relatives of patients could be aggressive. When they bring their relative, they want the patient to get well quickly. For example, with the sector commander, we talk about mass casualty. When you have mass casualty, severely injured patients, there are certain patients that you have to be very careful the way you take them to hospital. Because if you are not careful, a minor injury or semi-major injury, you convert it to major injury. You can imagine patient with spinal cord injury, you can convert it to total injury, and the patient will not be able to move the limbs for life.
Professor Musa Olomu beckoned on other sister agencies to borrow a leaf from the newly bettered partnership by extending their hands of fellowship to the center.
Nigeria's aspiration to reach global destination in energy diversification and improvement in power generation for domestic consumption is gradually being realized with mentioned prospect of AKK gas pipeline in Ajaokuta, Kaduna and Kano on national economy. Abubakar Usman Akwanga reports that massive employment generation is another fruitful component within the value chain of the project. His report.
The Ajaokuta, Kaduna and Kano gas pipeline project is valued at $2.8 billion and designed to cover 614 kilometers. Phase 1 of the project will cover 200-kilometer stretch between Ajaokuta and Abuja Terminal Gas Station at a cost of $855 million. Phase 2 will comprise 193-kilometer long section between Abuja and Kaduna at a cost of approximately $835 million, while Phase 3 covers 221-kilometer long section between the Kaduna Terminal Gas Station, estimated at
It's cleaner, it's cheaper, it's better, it's more industrious.
Upstream, midstream, downstream must be optimized.
$1.2 billion. Guests say the project will provide more energy sources, diversify revenue, revive healing industries, and generate massive employment.
A lot of companies in the 70s and the 80s in Kaduna, today they are shut down. Why? Because they can't compete. If we have gas pipelines, some of these companies actually can revitalize. They can come back to life.
I commend the domestic plan to use Nigerian gas. We cannot hand the type of money we hand from oil from natural gas. But natural gas can make more impact on our economy than the money we are handing from abroad.
The project, which was described as the single largest investment in the history of Nigeria's gas sector, experts say will sustain economic vehicle for stabilizing domestic consumption and producing surplus for export.
The reason why the industries are bubbling in Lagos and its environs is got to do with the fact there is source of energy, and this energy is gas.
There is need to be a massive public education and awareness. Even this program is one of such.
The project will arguably unlock approximately 2.2 billion cubic feet of gas to the domestic market, supporting the addition of 3,600 megawatts of power to the national grid, as well as help with the revitalization of textile industries, which alone boosts more than 3 million jobs in parts of the country. In Abuja, Abubakar Usman Akwanga, NTA News.
Many thanks, Abubakar. Moving on, the trial of former senator representing Kaduna Central, Shehu Sani, on Wednesday resumed before the Federal High Court sitting in Abuja, with the Economic and Financial Crimes Commission, EFCC, calling two witnesses to give evidence on the allegation of bribery and extortion against the former senator. Shehu Sani is facing a two-count charge of alleged name-dropping and obtaining $25,000 from a Kaduna-based car dealer, Alhaji Sani Dauda, in order to allegedly bribe the suspended EFCC chairman Ibrahim Magu and the Chief Justice of Nigeria on behalf of the complainant. At the resumed hearing, one Mohammed Dauda, a son of the complainant, gave evidence on how two of them turned over to the EFCC secret recordings of telephone conversations between them and Shehu Sani. Upon cross-examination, however, the prosecution witness Fatima Umar, who is an EFCC operative, also testified to how she extracted the phone logs of the 2020. Ogun State Police Command has arrested a 57-year-old man and his wife for maltreating a 7-year-old girl. A statement signed by the Police Public Relations Officer Abimbola Oyeyemi indicates that the little girl reported the incident herself to a police constable close to their house in Awa Ijebu. Investigation revealed that the girl is a granddaughter to the couple and she has been staying with them since the death of her biological father. The couple, who have been arrested, could not justify the treatment meted out on the innocent little girl, who they accused of witchcraft. Physical injury of various sorts is seen on the girl's body.
The police commissioner, Kenneth Ebrimson, has ordered a proper investigation and prosecution of the case. You are watching Channel 12 News on NTA Abeokuta. We take a break now and come back with more reports. Stay with us.
Ó kàn fún ibi tí ẹ bá bá látàárọ̀ ni.
Ẹ jẹ́ kí n gbé yín.
Ẹ jọ ṣe mọ Ìjágbèmí Street.
Mo ní GPS lórí fóònù mi.
Òpònú kò yá mọ ibi tó ń lọ torí màá kún ẹ lábùkù.
Ọlọ́run o, ẹ̀yin ọmọbìnrin rẹwà gan ni o.
Champion nìyí o. Ọ̀rẹ́ mi, mo rò pé ó máa pa driver alákọ̀ọ́kọ́ yẹn ni. Ó yẹ kó o run sí wẹ́wẹ́ ni. Run sí wẹ́wẹ́.
Ẹ serious.
Àgbéjáde tuntun Borrow Me Data látọwọ́ Glo ṣáà tẹ *321 àti àmì hash bó tiẹ̀ ní owó ìpè kankan lórí aago rẹ̀. Ìlànà ètò data àti láǹfààní láti lo ẹ̀rọ ayélujára yìí wà fún àwọn oníbàárà tuntun àti àwọn tó ti wà pẹ̀lú wa tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni o, gbogbo àwọn oníbàárà wa pátá yóò jẹ àǹfààní ọ̀pọ̀ data tí ó tó ìdálọ́nà 20 ní ti ètò data akónílé-ó-gbélé ti Glo, Glo Stay Home Data Plan.
Glo Unlimited.
Welcome back and thanks for being there. The Federal Road Safety Corps says the law guiding its operations do not allow any officer to stand in front of any vehicle to effect arrest. This was contained in a statement signed by the Corps' Public Education Officer, Bisi Kazim, for clarification on the viral video of an incident that happened on Monday, 6th July along Ikorodu-Shagamu Road, where an officer was caught sitting on a bonnet of a moving vehicle while trying to effect arrest. However, the Corps Marshal has re-emphasized the need for professional conduct from all officers while discharging their duty. The Corps also warned and advised motorists to desist from disobeying traffic law. Body of the late Chief of Staff to the Kwara State Governor, Alhaji Aminu Adisa Logun, has been laid to rest according to Islamic rites and COVID-19 burial protocols. Raliat Ibrahim reports.
To rest according to Islamic rites. People are here sympathizing with the family as it was indeed a sudden loss for his people and the state at large.
This wasn't the promise, Daddy, this wasn't the promise now.
That was the mood at the residence of the late Chief of Staff to the governor. The janaza was led by the Chief Imam of Ilorin, Imam Muhammad Bashir Soliu. Only few family members were allowed in to witness the burial. Secretary to the state government, Professor Mamman Shaba Jibril, who led the state government's delegation, described the death of the Chief of Staff as a huge loss to the state.
Our Chief of Staff, Logun, has been very loyal and very dutiful to us in Kwara State, as a very close friend to all of us. So his loss is really very painful.
He has left an irreparable mark position within the family. So may Almighty Allah accept him as one of his servants.
He was a unifying factor. I've never seen him getting angry with anybody.
The late Chief of Staff to the Kwara State Governor, Alhaji Aminu Adisa Logun, died on Tuesday, July 7 at the age of 73. He had tested positive to COVID-19. Raliat Ibrahim, NTA News.
Meanwhile, Minister of Information and Culture, Lai Mohammed, has condoled with the government and people of Kwara State over the death of the Chief of Staff to the Governor of the state, Adisa Aminu Logun. In a statement signed by Segun Adeyemi, his special assistant, the minister also commiserated with the family of the deceased as well as the Ilorin Emirate. Lai Mohammed said he was profoundly shocked and saddened by the death of the Chief of Staff, whom he said will be remembered for his service to the people of Kwara State. While praying for the repose of the soul of the deceased, the minister also prayed God to comfort his family and give them the strength to bear the irreparable loss. And that's our package for tonight. We thank you for being there. Many thanks for watching. Good night.
Aláṣẹ Muhammadu Buhari léwájú ìpàdé ìgbìmọ̀ àpapọ̀ lórí ẹ̀rọ ayélujára lẹ́ẹ̀kẹfà. Ilé ìwòsàn ìjọba àpapọ̀ FMC Abẹ́òkúta fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ aláàbò láti dáàbò bo òṣìṣẹ́ àti àwọn olùgbà ìtọ́jú rẹ̀. Àjọ ààbò ojú ọ̀nà òpópónà lórílẹ̀‐èdè yìí rọ́wọ́ tó òṣìṣẹ́ tó ṣe iṣẹ́ jẹ́. Ẹ̀kálẹ́, ẹ kú iṣẹ́ òní. Olúwakẹ́mi Ọ̀ránṣolú Síkírù ní orúkọ tèmi. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìpàdé ìgbìmọ̀ àpapọ̀ orílẹ̀-èdè yìí ti wáyé lónìí. Aláṣẹ Muhammadu Buhari ló léwájú ìpàdé náà, eléyìí tó wáyé lórí ẹ̀rọ ayélujára pẹ̀lú àwọn ọmọ ìgbìmọ̀ lójúnà àti tẹ̀lé ìlànà COVID-19. Igbákejì aláṣẹ Yẹmí Ọ̀ṣínbàjò, akọ̀wé àgbà sí ìjọba àpapọ̀ Boss Mustapha, olórí òṣìṣẹ́ aláṣẹ, olùdámọ̀ràn lórí ètò ààbò lórílẹ̀‐èdè yìí àti àwọn alákòóso 11 ni wọ́n wà ní ìjókòó, nígbà tí àwọn ọmọ ìgbìmọ̀ yòókù darapọ̀ mọ́ ìpàdé náà lórí ẹ̀rọ ayélujára láti yàrá ẹ̀ka iléeṣẹ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ àgbékalẹ̀ ló nílò ìbuwọ́lù ní ìjókòó náà, nígbà tí àwọn alákòóso kọ̀ọ̀kan jábọ̀ ìpàdé náà nínú ìròyìn wa tó ń bọ̀. Ilé ìwòsàn ìjọba àpapọ̀ tó wà ní Ìdí-Àbá nílùú Abẹ́òkúta ti sọ pé òun yóò tẹ̀síwájú láti ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú àwọn iléeṣẹ́ tó yẹ fún ìlọsíwájú ilé ìwòsàn ọ̀hún. Ọ̀gá àgbà ilé ìwòsàn FMC nídìí-Àbá, Ọ̀jọ̀gbọ́n Musa Olómù ló fìdí èyí múlẹ̀ lásìkò tó ń gbàlejò àwọn lọ́gàálọ́gàá iléeṣẹ́ aláàbò ní ọ́fíìsì rẹ̀ lónìí. Akọ̀ròyìn wa Hakeem Jimoh ló mú ìròyìn náà bọ̀. Ẹ̀gbọ́n tí ó mú bọ̀ síwájú sí látẹnu Ṣèyí Ògúnbáyọ̀.
Ààbò tó péye ló ti jẹ́ ìṣòro kan gbòógì tí ilé ìwòsàn ìjọba àpapọ̀ FMC Ìdí-Àbá Abẹ́òkúta ń kojú, pẹ̀lú kíkùnà láti bójútó àwọn tó ní ìjàmbá ọkọ̀ látàrí àìlèdarí ọkọ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ ní ọgbà ilé ìwòsàn náà. Ìdí nìyí tí ìgbìmọ̀ ìṣàkóso ilé ìwòsàn FMC fi gbé ìgbésẹ̀ ọ̀tun láti bójútó àwọn ìpèníjà náà. Wọ́n wọ àdéhùn àjọṣepọ̀ pẹ̀lú ẹ̀ka ìgbòkègbodò ọkọ̀ lápapọ̀ ilẹ̀ Nàìjíríà FRSC àti àwọn ọlọ́pàá dìgbòlùjà ti MOPO ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn láti bójútó ọ̀rọ̀ náà. Àjọṣepọ̀ yìí láàrin ilé ìwòsàn FMC àti àwọn ẹ̀ka aláàbò àti èyí tó ń darí ọkọ̀ yìí lábẹ́ àwọn òléwájú wọn ní ìpínlẹ̀ Ògùn Ahmed Umar àti ti ẹ̀ka ọlọ́pàá MOPO Sirajo Malumfashi ló jẹ́ ìgbésẹ̀ tó bọ́ sásìkò rẹ̀ pẹ̀lú bí wọ́n ti pinnu láti pèsè ààbò tó dájú látàrí àjọṣepọ̀ ọ̀hún. Ọ̀gá àgbà ilé ìwòsàn FMC, Ọ̀jọ̀gbọ́n Adéwálé Musa Olómù, sọ pé àjọṣepọ̀ náà yóò mú àṣeyọrí rere wá.
So àwọn náà máa ń jáde láti pé kí wọ́n máa bá wa kí clear ọ̀nà ká tètè gbé wọn dé ilé iṣẹ́ ìwòsàn. Àwọn náà dẹ̀ dìde, wọ́n lọ sí ibi tí wọ́n ti máa ń gba àwọn tó máa ń wá ní pàjáwìrì tá à ń pè ní accident and emergency. Wọ́n dẹ̀ rí i pé bí a ṣe ń ṣiṣẹ́ ń bẹ̀, gbogbo bá a ṣe tó bẹ̀. Àwọn ọ̀gá ọlọ́pàá tó ń dẹ̀ wá sọ́dọ̀ wa, a ti rí i pé ọ̀rọ̀ ìdáàbòbò ó fún wa ní wàhálà níbí. Oríṣiríṣi àwọn èèyàn ló ń wá bí dábàá ń rò pé àwọn tó ń gbé aláìsàn wá ni, àṣà àwọn olè ni wọ́n. Ẹnìkan tẹ̀ fẹ́ jí ọmọ gbé nílé wọ́ọ̀dù àwọn ọlọ́mọ kékeré ní ọ̀sẹ̀ tó kọjá, Ọlọ́run ló bá wa mú un. Ó tún tó bí oṣù kan sẹ́yìn, ẹni tó ṣẹ̀ṣẹ̀ bímọ, àwọn tó ń bímọ níbi tá a ti ń bímọ gangan làwọn kan ya wọlé, wọ́n fẹ́ jí ọmọ tuntun kékeré gbé. Ọlọ́run ló bá wa ṣe tí a rí wọn mú.
Ó wáá rọ gbogbo ẹ̀ka àjọ gbogbo yòókù láti tẹ̀lé àwòkọ́ṣe yìí nípa nínàwọ́ àjọṣepọ̀ sí ilé ìwòsàn FMC Abẹ́òkúta. Ṣèyí Ògúnbáyọ̀ ló jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti rọ́wọ́ tó bàbá kan ẹni ọdún 67 tí orúkọ rẹ̀ ń jẹ́ Joseph Akporogo àti ìyàwó rẹ̀ Janet fún ẹ̀sùn wípé wọ́n fi ìyà jẹ ọmọdébìnrin kan ẹni ọdún 7 tí ó tún jẹ́ ọmọ ọmọ bàbá náà. Nínú àtẹ̀jáde tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn fi síta, Abímbọ́lá Oyèyẹmí ṣàlàyé pé ọmọ náà ni ó mú ẹ̀sùn tọ̀ ọlọ́pàá kan tó ń gbé ní Àwà Ìjẹ̀bú ní ìtòsí ilé wọn lọ. Ọmọ náà ni ó ń gbé pẹ̀lú bàbá rẹ̀, bàbá bàbá rẹ̀ lẹ́yìn ikú bàbá rẹ̀ tó bí lọ́mọ pẹ̀lú ìyàwó bàbá bàbá rẹ̀.
Ọwọ́ ti tẹ àwọn afurasí náà tí wọn kò lè sọ pàtó ìdí ìjìyà tí wọ́n ń fún ọmọ náà tí wọ́n fẹ̀sùn kàn wípé ó fi ẹgbẹ́ rẹ̀ pa bàbá tó bí lọ́mọ. Oríṣiríṣi àpá ló wà lára ọmọ ọ̀hún. Ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Kenneth Ebrimson ti pàṣẹ kí wọ́n ṣe ìwádìí kíkún lórí ẹ̀sùn ọ̀hún. Àjọ ẹ̀ṣọ́ ààbò ojú òpópónà ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè yìí ti sọ pé òfin tó de iṣẹ́ rẹ̀ kò fi àyè sílẹ̀ fún ẹ̀ṣọ́ ààbò kankan láti dúró níwájú ọkọ̀ kí ó lè gbé òfin ró. Èyí wáyé nínú àtẹ̀jáde tí alukoro fún ètò ẹ̀kọ́ fi sóde Bisi Kazeem ṣàlàyé pé fọ́nrán tó ń lọ káàkiri lórí ẹ̀rọ ìkànsíra ẹni lórí ẹ̀ṣọ́ aláàbò kan tó jókòó sórí bọ́nẹ̀tì ọkọ̀ tó wà lórí ìrìn láti lè mú awakọ̀ wípé ó lùfin ìrìnnà ní agbègbè Ìkòròdú Ṣàgámù ni ó fìdí ẹ̀ múlẹ̀ pé ẹ̀ṣọ́ ọ̀hún yóò fojú wi ìjìyà tó tọ́ nígbà tí awakọ̀ pàápàá yóò jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Ó tẹ̀ǹpẹ̀lẹ̀ mọ́ fún àwọn òṣìṣẹ́ ààbò àjọ náà láti tẹ̀lé ìlànà.